Káàkiri àgbáyé làwọn èèyàn ti ń fi ọ̀rọ̀ ránṣẹ́ sí gbajúmọ̀ òṣèré tíátà Yorùbá ní Ọlámilẹ́kan Àyìnlá, tó tún máa ń pè láyìnlá Àgbáyé, lórí bí Ọlọ́run ṣe kó yọ tí kò pàdánù ọwọ́ ẹ̀ pátápátá tàbí kó pàdánù ẹ̀mí ẹ̀ lásìkò tí wọ́n wà ní oko eré tí wọ́n ń pè ní location níbi tí wọ́n ti fẹ́ ya fíìmù. Gẹ́gẹ́ bí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ ṣe gbọ́, fíìmù kan ni wọ́n ní Ọlámilẹ́kan Àyìnlá àti àwọn gbajúmọ̀ òṣèré kan ni wọ́n lọ yà, tó sì jẹ́ pé sọ́ọ̀mìlì èèyàn òwe tó ti ń ta tó ń pè ní sọ pákó tó lóyìnbó ń pè ní sawmill iná ti fẹ́ ya fíìmù náà. Àsìkò tí wọ́n ya fíìmù náà ló yẹ kí wọ́n kó ipa kan tí wọ́n yóò ti lo ní tí wọ́n fi ń rẹ́gi ètò ń pè ní sọ́ọ̀. Sọ́ọ̀ yìí ni wọ́n sì ń lò láti fi ṣe eré tíátà yìí tí wọ́n fi ní sọ́ọ̀ náà jábọ́ lójijì, tó sì jẹ́ pé orí Ọlámilẹ́kan Àyìnlá tó ń kópa nínú eré náà lọ́wọ́ yìí ló fẹ́ bà, ṣùgbọ́n tí wọ́n ní ọkùnrin náà ó sáré yẹ orí ẹ̀, tó sì jẹ́ pé ọwọ́ ọ̀tún ẹ̀ ìní sọ́ọ̀ náà ló bá. Kódà tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbogbo díẹ̀ ìlókù kìkìnní ọ̀hún kó gé ọwọ́ Ọlámilẹ́kan Àyìnlá, tán sì ní káti ẹ̀ ní orí ẹ̀ tó kọ́kọ́ fẹ́ báyìí tó sáré gbé sá ìníkíní ọ̀hún lọ́ọ́ bá ní. Wọ́n ní ó ṣeé ṣe kó jẹ́ pé ohun táwọn wí kọ́ làbọ̀ máa wí o, tó sì ṣeé ṣe kó ti gbẹ̀mí Ọlámilẹ́kan Àyìnlá. Ọlámilẹ́kan Àyìnlá fúnra ẹ̀ náà kò dákẹ́, òun náà ti gba orí ẹ̀rọ ayélujára lọ, ó ti sọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ yìí, ó ti ṣàlàyé bó ṣe ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ló dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé bó tilẹ̀ jẹ́ pé ọ̀rọ̀ náà ti di nǹkan tí wọ́n de báńdéèjì mọ́ òun lápá sí, ṣùgbọ́n tó lóun dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé kò gbé apá òun lọ pátápátá, bẹ́ẹ̀ ni kò tó gba ẹ̀mí lọ lára òun.